Ìdájọ́ kíákíá dẹ̀ ni, ìdájọ́ kíákíá.
Tá a bá sọ pé bàtà wíwọ̀ obìnrin, ọ̀tún àtòsì, ẹsẹ̀ ọ̀tún àtòsì 12 ni wọ́n bá nulẹ̀ rẹ̀. So tí ọmọ wa yìí náà ẹlẹ́kẹtàlá, so kẹ́ ẹ fi mọ irú iṣẹ́ tẹ gbéra ní tẹ́sí lórí ẹ̀ ni.
Àgbàlagbà, ẹ̀yin àfà, a ti recommend fún ìjọba ife àfà tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ kíjọba máa gbé.
Eléyìí tó wá wà yìí, àwa náà ti dúró, gbogbo ibi tí ó yọrí sí agbọ́dọ̀ rí, nítorí kò ṣe pé tí nìkan o, nítorí pé àmọ́ ibi tí ó tún kàn. Ẹgbẹ́ ìbílẹ̀ sí ìdájọ́ kíákíá ni.
Tẹ́ bá tẹ̀ wá sọ yí pé ọ̀rẹ́ tọ́jà yẹ pé ààrẹ ń ba lọ́dọ̀ rẹ̀, ṣé kó du lọ́kàn, ṣé kó kún lọ́kàn?
Gbogbo kò wá ṣe ọmọ yẹn nìkan, nítorí tó ṣe yẹ kì í ṣe iṣẹ́, kò í ṣiṣẹ́ iṣẹ́ òun nìkan, kì í ṣiṣẹ́ òun nìkan. Ẹ dákun, kò í ṣiṣẹ́ òun nìkan, yóò ní àwọn tó rẹ̀. Àbálọ́wọ́ àwọn àgbàlagbà, èyí tó bá gbọ́, tá a bá sọ fún kọ̀kọ̀ tó bá gbọ́, nígbà kọ́lọ́run náà kó tó fìyà jẹ yẹn, ìkìlọ̀ la kọ́kọ́ mú wá. Èyí tó bá ti wá gbọ́, àwa lálà sí ẹ̀ pẹ̀lú gbogbo ẹbí ẹ̀, pẹ̀lú gbogbo rẹ̀, láwọn kan tí ògo lọ àti ìdàgbàsókè ògo lọ, ìdàgbàsókè ìlú ní táwa dúró fún nìyẹn. Irú nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, iṣẹ́ tiwa nìyẹn. A ti ṣe àwọn iṣẹ́ kan tẹ́lẹ̀ nípa pé àwọn kan tó fẹ́ máa dojúkọ lọ́rin, gbogbo àná lágbọ́rọ̀ ẹ̀ ta fèsì wọn. Kò dẹ̀ sí nǹkan méjì náà ni wípé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni kó má bàa ṣẹlẹ̀ ni. Nígbà tó bá ti di pé wọ́n fẹ́ máa bọgbá, wọ́n fẹ́ máa bàwó, tó bá ti wọ̀lú, báwo ni irú àwọn nǹkan báyìí ṣe ní ṣẹlẹ̀? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nu àwọn èèyàn, àwọn ẹlòmíì mú wa lóní kiri bọ̀dí táwọn lọ là kọjú sí ìkan táwọn protect nìyẹn. Nígbà wọ́n ti di pé wọ́n bọgbá, wọ́n ń bọ̀ṣun, wọ́n bọgbá, wọ́n bàwo, wọ́n bọ gbogbo bàbá sásùn, irú àwọn nǹkan tí ó padà tí ó bá rí nǹkan mìíràn, wọ́n lè sọ pé nǹkan tó fẹ́ gbà ní tó wá di pé àwa náà lọ máa padà máa fi ṣe nǹkan ètùtù tí wọ́n ṣe yẹn. Ìtawà fi dúró lónìí ẹ̀ pé láyé lójú ayé títí wa báyìí táwa wà báyìí o, kò ní ṣẹlẹ̀ táàdé nígbà ìyẹn táwa dúró fún nìyẹn. Eléyìí tó wá wà yìí, àwa náà ti dúró, gbogbo ibi tí ó yọrí sí agbọ́dọ̀ rí. Ìdájọ́ kíákíá dẹ̀ ni, ìdájọ́ kíákíá, nítorí kò ṣe pé tí nìkan o, nítorí pé àmọ́ ibi tí ó tún kàn. Ẹgbẹ́ ìbílẹ̀ sí ìdájọ́ kíákíá ni. Tí ìkan bá ṣẹlẹ̀, ìkan lè ṣẹlẹ̀, àmọ́ èyí tí ó fi ń dájú tó bá jẹ́ ẹ̀ka burú ni kí nǹkan tó bá jẹ́ ẹ̀ka burú, àfi kí àwọn èèyàn káwọn èèyàn tó bá ń bọ̀ lẹ́yìn kọ́ fi ṣe kíni, kọ́ fi ṣe àríkọ́gbọ́n. Kò ní ṣègbà tó bá lọlẹ̀ tán táà ní mọ̀ ìpẹ́ kíní kan wọ́n padà ti ṣe bákan no. Ògo Ìlọrin ti dúró fún yín àti kó lọ́yà tọmọ bá dúró afẹ́ tójú bọ̀ bàbá tí kò bí sí àlọ́ sí ọ̀dọ̀ police headquarter, afẹ́ dúró láti bá yín ṣe gbogbo. Kò wá ṣe ọmọ yẹn nìkan, nítorí tó ṣe yẹ kì í ṣe iṣẹ́, kò í ṣiṣẹ́ iṣẹ́ òun nìkan, kì í ṣiṣẹ́ òun nìkan. Ẹ dákun, kò í ṣiṣẹ́ òun nìkan, yóò ní àwọn tó rẹ̀. Ẹgẹ́ tí ọ̀tọ̀ ní kọ́kà nǹkan míì mọ́yàn lọ́wọ́, bóyá nǹkan tó gbẹ owó lọ wú sáré, ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ kí yóò wá mú kí yóò bó ṣe tó yẹ, ẹgẹ́ tí bẹ́ẹ̀ sì tí ò da kọ́ká mọ́yàn lọ́wọ́, ẹgẹ́ tí bẹ́ẹ̀ sì mọ̀ tí eléyìí kí yóò wá mú odidi èèyàn tí yóò bá jẹ́ aláàánú èèyàn gan ní ara, ẹgẹ́ tí bẹ́ẹ̀ ìjẹ́ ẹran gangan kí yóò tó lè dú ẹran, ẹgẹ́ tí bẹ́ẹ̀ kò yẹ kó ṣèyàn ní gírì pé ìjẹ́ mi tó wà lára mi kọ́ ló wà ní kí yóò wá mú odidi èèyàn. Gbogbo èyí tó mú wá yẹn, asthma ń ṣe ẹjọ́ tí asthma máa ń ṣe yẹn, the next thing gbọ́dọ̀ tó bá kú ṣẹ́ẹ̀dì ẹ máa gbọ́sẹ̀ tí bàbá tó wá jẹ ṣẹ́ẹ̀dì next thing òun wà ní kọ́pì sísẹ̀ ṣẹ́ẹ̀dì next thing ní nǹkan tó wá bí sẹ̀ ṣẹ́ẹ̀dì gbogbo yẹn kò sí àwíjàre kankan lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ibi tó bá dẹ̀ máa jẹ́ ó bí gbogbo tó bá wà lẹ́yìn ẹ̀, àrẹ́dì láti dúró sí. Àwa ti wá dúró lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nítorí pé tó bá pọ̀ nìkan ní nǹkan ẹ bá ṣẹlẹ̀, tó bá di pé wọ́n ti pé kinní kò ní jẹ́kọ̀ọ́ dáadáa. A ní gbogbo àwọn tó bá kàn nínú yẹn, a gbọ́dọ̀ ṣe kinní, a gbọ́dọ̀ ṣe A gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀, nítorí kíni?
iṣẹ́ tọ̀.
Nítorí ààbò àwa tó kù náà.
Nítorí pé àwa náà tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, àwa náà safe mọ́. Títẹ nìkan ló ṣẹlẹ̀ yìí, ta ló mọ ọmọ ẹni tí wọ́n máa mú lọ́la? Ọlọ́mọ ẹ̀ka burúkú kàn wá. Gbogbo alẹ́ la lọ́mọbìnrin tó lọ school, gbogbo àwọn kò ní pé à ń díwọ̀n ọmọ náà abẹ́ oníkálukú wọn náà ń lọ káàkiri ni. Tí wọ́n bá sọ pé eléyìí ìkan tí ò kàn ẹ́ nì, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ sì tó bá sọ pé eléyìí ò kàn ẹ́, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, èyí tó máa wájú bẹ́ẹ̀ lọ Ó lè padà wá ṣẹlẹ̀.
ó lè wá kàn ọ́. Alhamdulillah.
Ọlọ́run ọba kò ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín Allah.
A mọ nǹkan tó ṣe, a mọ bó ṣe ń dùnyàn sí. Kójà kó jẹ́ nǹkan ọ̀sìn tíyàn sìn tó bá kú, tí ò jẹ́ pé wọ́n ló fẹ́ mú, ló fẹ́ lò fún ara ẹ̀, ló fẹ́ jẹ́ ni, yóò káyàn là.
Ọlọ́run bá wa sọ.
Káwá sọ pé ó di ọmọ.
Ọmọ.
Àdúró ti o, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀yin kọ́kọ́ ló ṣẹlẹ̀ sí gbogbo wa ló ṣẹlẹ̀ sí o.
Pátá ti gbọ́rọ̀ yìí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ torí àwa nìkan ṣe, àwa ọ̀dọ́ nìkan ṣe. Tá bá fura sí gbogbo aburú tí ń ṣẹlẹ̀ púpọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nílọrin tí ò sí tẹ́lẹ̀, ọ̀dọ́ náà ní jẹ̀yà rẹ̀ jù. Ìkan bẹ táwọn yanjú lọ́tà àti ìrúnrán táwọn ọlọ́pàá pa sí kọ́sítọ́dì wọn ní police headquarter. Àwa ń bẹ̀ tá à ń ran lọ́wọ́ tá àti ìrìnà tán, laburú ńláńlá lè tún ṣẹlẹ̀ sáwọ̀dọ́ ní Kwara. Ó jẹ́ ohun ìbànújẹ́ fún wa púpọ̀. Àwa wá lónìí láti wá kẹ́dùn pẹ̀lú akẹgbẹ́ wa tí ó lè ṣẹlẹ̀ sí àtàwọn ẹbí rẹ̀. Ìpele yìí jẹ́ nǹkan aburú púpọ̀ tó burú jáì. Kọ́lọ̀mbà kó má sábà wa líwọ́ aburú yìí. Ọlọ́run bá wa rọ àwọn òbí lójú, bọ̀ wá fi ń ṣe ìdánilójú wípé pẹ̀lú ògo Ọlọ́run, ẹlẹ́sìn òní ọlá ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀.
Ẹ pa Ọlọ́run.
Àwọn ọ̀dọ́ wa fẹ́ gbégbèsè, á protest, á sì gba ní rárá tó kàkọ́ ọ̀hún lọ́la fẹ́ ànílọrin. Á protest kọ́ ni issue tó wà on ground báyìí, tayọ ká rí ìdájọ́ tó tọ́ àtàwọn tó wà nídìí ẹsẹ̀ yìí. A ti kọ lẹ́tà sí gọ́vnà, a ti gbé oríṣiríṣi ìgbésẹ̀ tá a fẹ́ kí ìjọba ṣe lórí ẹ̀. Nínú ẹni àwọn àbáwá Amẹ́ríkà náà ti yanjú láàrẹ̀ náà ti sọ yìí. Láàrẹ̀ nǹkan tá a sọ fún ìjọba ni pé open judgement là ń fẹ́, àfẹ́ ìdájọ́ kọ̀rọ̀, ìdájọ́ tó yẹ pé gbogbo ayé ó rí tí wọ́n máa ń dájọ́ òun báyìí, tó yẹ pé mídíà ó gbé ibi tí wọ́n bá ti ń dájọ́ òun, tí gbogbo ayé máa rí ìdájọ́ òun, tó ní sí pé àbí wọn ò dá ṣe ara nǹkan tá a recommend fún ìjọba nù, tó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Látara bẹ́ẹ̀, ìgbésẹ̀ tá a tún gbé, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àfáà, a ti recommend fún ìjọba wípé àfáà tí ò bá ti níṣẹ́ lọ́wọ́, kíjọba máa gbé. Tó bá ní sí àfáà ló jòkó tì, tó ò níṣẹ́ lọ́wọ́, kò sí ti ń jẹ́ sí àfáà, ẹ̀fín kó bá ń lù wá ni. Àfáà tí ò bá ti níṣẹ́ lọ́wọ́, àwọn ọ̀dọ́ Kwara sí aláàfaramọ́. Tó bá jẹ́ àfáà gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́ tàbí kó nílé kéwú. Tẹ́ bá ti nílé kéwú, ti níṣẹ́ náà nu, tòrò ti nílé kéwú nu. Tó ò nílé kéwú, tó sì níṣẹ́ lọ́wọ́, definitely aburú ló ń ṣe.
Má pera rẹ láfà.
Má pera rẹ láfà, tòrò ń bà wá lẹ́mìí jẹ́ púpọ̀, ẹsẹ̀ ń bà lọ́rin jẹ́ púpọ̀. Kódé èmi tí mo jẹ́ ọmọ Ìlọrin yìí, láàrin àwọn yòókù tó jẹ́ school tó jẹ́ outside Ìlọrin, tó jẹ́ other local government, nǹkan ara ń jẹ́ kan ìbànújẹ́ fún mi ìpè ìlú mi ní ti ń sẹ̀rọ̀. Ọmọ Ìlọrin West ni mí, bàbá kò wọ̀ lóde ọmọ ọmọ bẹ̀ ni mí. Ìkan ìbànújẹ́ lọ́jọ́ pọ̀ tó wá fásitì yìí àfi ròyìn. Ẹ dákun, ẹ má ṣe sùúrù. Yàrá báyìí sọ àánà kó mi à lọ police station yẹn, ipe afẹ́ mọ bí ọ̀rọ̀ yóò sì máa lọ day in day out, bá ṣe lọ kó máa fún wa ní àbọ̀ rẹ̀ jojoojúmọ́ láwọn report sí police station. Pẹ̀lú ògbọ́rọ̀ a sì máa fún yín lábọ̀. Ọlọ́run ní dààmú ẹ̀ bá dúró tì, masha Allah.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀.
Ọmọ wa o, Lawal Hafsa ò ní asthma. Nígbà tó wà ní kékeré, ní òdodo ọ̀rọ̀ owó rẹ̀ díẹ̀ kódà mo wà ní school gbà yẹn, ó sì ní wàhálà tí àwọn tí wọ́n jẹ́ àwọn òbí mi àti ìyá rẹ̀ àti gbogbo àwọn fámìlì lápapọ̀ tí wọ́n ṣe lórí ẹ̀. Ọlọ́run sì bá wa tọ́jú ẹ̀. À ń rè títí tẹ́ ẹ bá rí ẹ lè mọ̀ pé nǹkan kan ṣe rí. Ẹni tó bá rí ẹ lè mọ̀ pé nǹkan kan ṣe rí. But ṣe mọ̀ pé tí nǹkan bá ń lọ báwọn, ìgbà míì ó ṣeéṣe kí èèyàn tún ní recurrence. So later aṣáà padà rí pé ó ní bíi gírí ọmọdé. So wàá wá ń gbé lọ sí hospital. At least tí ń lóògùn ẹ̀ tó ti ń lọ sí hospital nísìn almost 2 years now, kò sọ látìgbà tó ti bẹ̀rẹ̀ títí dijọ́ tó kó nu ilé lọ́dọ̀ wa ń bì ní oògùn tó ń lò sí wà nínú pọ̀sẹ̀. So ó mi pé dídébẹ̀ ó ti lo tàárọ̀, tó bá lò láàárọ̀, á lò lálẹ́. Ṣẹ̀gẹ́ tí ń sìn, tó bá dẹ̀ ti lò, kò sí nǹkan kan. Record ẹ̀ is with them at the UITH. Ṣe pé gbogbo ìgbà tí wọ́n bá láwọn nídìí ẹ̀, ẹ dákun, ẹ ní sùúrù, gbogbo ìgbà táwọn bá láwọn nídìí ẹ̀, á provide ẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀, ìgbà ẹ̀hẹ́n ẹ̀hẹ́n tọ̀.
Tó bá rẹ̀
Ló gẹ́ra ẹni, ló gẹ́ra ẹni.
Bí ọ̀rọ̀ rẹ̀ sì jẹ́ náà ni dáàdì rẹ̀ náà sọ yẹn, ṣùgbọ́n nínú àlàyé tí bàbá Bàrígà ṣe tó já sí pé ní mo fẹ́ fi àfikún, mo fẹ́ ṣe àfikún rẹ̀ kẹ́ ẹ fi mọ Ìgbà tó ti ó ti karabọ iṣẹ́ ṣíṣe yẹn ti pẹ́, kì í ṣe pé tó máa yẹn aláwọ̀kọ́. Tá a bá sọ pé bàtà wíwọ̀ obìnrin, ọ̀tún àtòsì, ẹsẹ̀ ọ̀tún àtòsì 12 ni wọ́n bá nulẹ̀ rẹ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah.
So tí ọmọ wa yìí náà ẹlẹ́kẹtàlá, so kẹ́ ẹ fi mọ irú iṣẹ́ tẹ gbéra ní tẹ́ ṣe lórí ẹ̀ ni.
Masha Allah.
Kì í kẹ́ máa rò pé àbí tó máa yẹ láláwọ̀ kọ́ tó wá ṣe pàṣẹ ẹsẹ̀ tó rárá. So ó ti ń ṣe iṣẹ́ yẹn ti pẹ́. Ẹ dákun torí tọlọ́hun.
Ẹ ṣeun.
Iye ìdájọ́ òdodo la fẹ́. Iná ẹ̀ ni kọ́dà ìdájọ́ pé ọmọ igan inú rẹ̀ ọmọ fi dùn lálẹ́ kí á mọ̀ pé àwọn òbí mi sì gbéṣẹ́ lórí mi.
Nítorí ẹ̀ la ṣe wá látẹ̀kọ́.
So Ẹ jẹ́ bó ṣe sọ àwọn àdìgbò àti ọ̀làwọ̀rọ̀
Ni mo ṣe wá ní àtẹ̀kọ́.
Ta ni ní kó ṣàdúrà fún wa? Babalágbójì, Babalágòrò, Bismillah, bá ṣàdúrà fáwọn òbí ọmọ yìí.
Nítorí tí káàánú bọ̀ àdájọ́.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́run o, sẹ́ni gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀, ìsájà àjálù aláyẹ́sítà irú náà sáàtà wà láyẹ́sítà gidimọ́nù. Lásìkò ẹ̀dá bá tó tòótọ́ yọ lọ, àmọ́ lọ́mọdé abọ́jọ́ ọ̀bú lọ ni. Orí burúkú tí Ọlọ́run ó sì nà, Ọlọ́run sì jẹ́ ó ṣe kalẹ̀. Torí pé àwọn àgbàlagbà máa ń pòwe kan pé gbogbo èèyàn láyé orí ẹnìkan nìyẹn máa ń ṣẹ́jọ́ padà wá. Àwọn ọ̀hún àwọn kan tó ti ṣe jàǹbá fún ló tún náà sí rẹ̀ bí eléyìí. So sẹ́rí ìtí bàbá sọ yìí, bàbá yìí sì wà lọ́wọ́ dààmú. Ẹgẹ́ tí báwọn nísìn, bàbá yìí wà lọ́wọ́ dààmú. Kò sí ta ní bẹ láyé tí ó sọ pé kọ́ rẹ̀ hùn, kálukú ń da tiẹ̀ bóra ni. So tẹ́ bá tẹ̀ wá sọ yìí pé ọ̀rẹ́ kọjá yẹ pé ààrẹ ń ba lọ́dọ̀ rẹ̀, ṣé kó du lọ́kàn, ṣé kó kún lọ́kàn? Àwọn kéèsì yẹn yàtọ̀ síra wọn. Tó bá yẹ sí pé a bá bòkù rẹ̀ nínú ilé rẹ̀, àwọn á sọ yìí pé kí ló pa, sọ́pa ni, sí ọ̀pá ni, sọ́fà kankan lára rẹ̀ ni, láàmú wa sọ̀rọ̀ ààrẹ sẹ́kẹ́ ti báwọn nísìn. Àmọ́ ní tó ṣẹlẹ̀ yóò jọ mọ́ ọ̀rọ̀ pé ó ti rẹ̀ rí o, torí pé bàbá, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ìdààmú ló bá yín. Ẹ dákun torí Ọlọ́run. Sẹ́rí ìdààmú ló bá bàbá tó fi sọ̀rọ̀ yẹn wípé mo ti tọ́jú rẹ̀ rí. Òun náà kí wọ́n lọ bí fámìlì rẹ̀ sí látijọ́ tó ti bẹ síkọ́ rẹ̀ rí ni. Gẹ́gẹ́ bí tí a gbọ́, wọ́n lẹ́nìkan lọ sọ́dọ̀ Ànábì Muhammad, wọ́n ní wọ́n á ṣe dáadáa gbogbo tí ń ṣe. Nígbà tó Ànábì wa ní àmọ́ mọ̀ láìkí bó ṣe ṣe yìí, ọwọ́ fẹ́ pọn ara rẹ̀ oníkọ́lá bẹ́ẹ̀ ṣe rí mi yìí kọ̀ rẹ̀ mi rí. Ànábì lọ́mọ náà ni ọ́. Ó sì lè má rẹ̀ wọ́n rí. Àlìmúmínà àlìmújà arábìnrin tó bá rẹ̀ yàn, Ọlọ́run fẹ́ pààrọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ ni. So kò sí hospital tí wọ́n dálẹ̀ tó di kí náà fi dálẹ̀ ẹbí tó bá rẹ̀ náà ni yóò sì rẹ̀, yóò sì gbádùn. Ẹlòmíín bẹ́tẹ́ pé wọ́n sọ pé ọdún 5 ló fi rẹ̀, yóò sì padà gbádùn. Eléyìí náà ti gbádùn. So ọ̀rọ̀ pé ó lóògùn kan kò lóògùn kan, ẹ̀yin wòye, kò sí ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ tá à ń sọ yìí. So fún délé yìí, ẹ̀yin bàbá ọmọ, ọlọ́mọsà rọ̀ yín lójú, ọlọ́mọsà rọ̀ yín lójú, ọlọ́mọsà rọ̀ yín lójú. Gbogbo bí tẹ́lẹ̀ pé Ọlọ́run yóò di fún yín, ọlọ́mọsà bá yín di. Ọlọ́mọ fi kú yìí bà fámìlì jẹ́, sì má fi bà lọ́ni jẹ́, sì má fi bà gbogbo ayé jẹ́. Subhana rabbika.